Ṣe ní wá sí fọmọ aráyé. Ikú ó tó ṣe wá sí fún gbogbo ọmọ adáyé òrùn. Nítorí tẹ́nirẹ́ bá lọ lókè pẹ̀, ọmọ aráyé òun àsògbére omi lójú òun àsòjòjò fẹ́ni tó kù. Àṣé gbogbo kìràkìtà lé ayé yìí lọ́jọ́ òkú bá dé o, ìmúlẹ̀ mọ́ òfò ní gbogbo ẹ̀. Gbogbo mo fẹ́ kọ́lé karabìtì, mo fẹ́ gun ká ayọ́kẹ́lẹ́ tó bá gbà mú, òfò ní gbogbo ẹ̀ lọ́jọ́ òkú bá dé. Gbogbo ọmọ mi dà, aṣọ mi dà, aago mi dà, lọ́jọ́ òkú bá dé, ìmúlẹ̀ mọ́ òfò ní gbogbo ẹ̀. Girigiri owó olè, girigiri owó olè. Bọ́ba ti rántí kú gáà lóde Ìbàdàn kí wọ́n tó ti tọ́. Bọ́ba rántí kú Fáráò mú ní ọ̀rọ̀ alágbára ni. Afẹ́fẹ́ lágbára, afẹ́fẹ́ sì ni kò tẹ́ ẹ̀rín láyé. Kò sẹ́ni tí ó ní ikú, kò sẹ́ni tí ó ní rọrùn ni. Ikú apolówó pẹ̀lú owó tó ní o. Ikú apatálíkà tí ò ní nǹkan kan. Ikú apẹni à ń pè ikú apẹni tí ń pè ní. Àbẹ̀gbé ní gbogbo wọn padà wá dà lọ́jọ́ ọjọ́ kan wá ní ẹ bá wa gbé ni. Lọ́jọ́ tí gbogbo wa gbà pátá ò ní lè dápá gbé mọ́ o, àwọ̀ lé wa. Lọ́jọ́ tí wọ́n ní ká gbẹ́sẹ̀ tá ò nílẹ̀ dẹ́sẹ̀ gbé mọ́ o. Àwọn olólùfẹ́ ni wá wá bá wò ní wá máa sunkún, wá máa sojojo, wá máa pariwo. Wọ́n ní eré ni, àbáwádà ni, wọ́n là sí ríra láyà jẹta, wọ́n ní kódà àtúntò sọ̀rọ̀, àmọ́ ikú láàrin ìṣẹ́jú kan ṣoṣo ni wọ́n bá wọn lédè. Ọ̀dájú ní ikú, kéèpowó mẹ́ni kéèpò bí mẹ́ni gbà kankan. Bọ́ bá wọn lédè lọ́jọ́ tó bá ti dé o, jẹ́ ń dágbére fúnyàwó mi ò sí mọ́. Jẹ́ ń dágbére fún baálé mi kò kàn ti kú. Dákun àwọn ọmọ mi kéré, ikú tọ́ọ̀bà ń gbọ́ kò gbọ́ kankan, àbètí kúnkún ni. Ìrìnàjògùn fáwọn tó lóun òkú mọ́. Ẹ bá mi bí ẹni tó fún ní fọ́hún dá, ó mà ti kó o ti gbòdì ọ̀run lọ. Àwọ̀ agilintí tó fi ṣe gbẹ́kúdé lọ́jọ́ ọjọ́ sí o, agilintí kú káwọ́ rẹ̀ tó di gbẹ́kúdé lọ́jọ́ ọjọ́ sí. Ni mo fi mọ̀ pé ikú onísunkún àná àníkílódé. Ó ní bẹ́ẹ̀ ṣe sìnkú àná lẹ́ ṣe sìnkú wọn la ọjọ́ ọjọ́ kan padà dàbẹ̀ pé láyé ó di dandan. Gbèsè tó lówó lè san tán ni, gbèsè tọ́lọ́lá ò lè san tán ni. Mẹ̀kúnnù tí ò ní nǹkan kan, gbèsè tí gbogbo owó san lọ́jọ́ ọjọ́ kan ni ikú dandan. Lọ́jọ́ afẹ́ wáyé ìhòhò la wáyé, lọ́jọ́ àbá ń lọ ìhòhò náà lágbo òde ọ̀run lọ. Ohun tó fi jọ mí lójú, bá a ti wáyé parí là á rí, bá a ti wáyé lásè padà sóde ọ̀run. A ò mú kankan wáyé lọ́jọ́ a bá fẹ́ lọ, a ò ní mú kankan lọ. Ọ̀rọ̀ ọkú dandan lọ́jẹ́. Ọ̀rọ̀ látúndùn lọ́jọ́ mi lójó ni mo fi ṣe wá sí àtótó ẹnu. Mi sọ látúndùn ọmọ lọ lára sí dá. Ikú wọlé o, ọwọ́lé lójijọ́ dájú ní ikú. Ọmọ wọn ní kírun àgùnbẹ́ ò nílẹ̀ òbí odi ìgbére ọ̀dàrínà kò ìpàdé dojú àlá lè yọ ọmọ láyé. Ṣẹlẹ̀ bí ó di gbére o, ọmọ látúndùn ó di gbére o. Mo gbọ́ pé ọmọ látúndùn jáde láyé, ó sì dàbí pé yóò kú lẹ́gbẹ̀ẹ́ mi yìí. Ṣebí UK London ló kú sí o.
Mo ti rẹ́ni tó fẹ́ràn ní kejì gẹ́gẹ́ bí ẹni ara rẹ̀ títọ́ látúndì ilé kan sí. Màmá Stephen, Màmá Tommy, Màmá Ibà, Màmá Mọ̀dínà, báwo ni mo ti fẹ́ kí ọ délé? Ó di gbére, ó dárìnà kò ìpàdé dojú àlà òde yọ ọmọ láyé. Ọtí wá dé wúrẹ́ jẹ̀lẹ́jẹ̀lẹ́, ọ̀dàkùtàn jẹmọ̀jẹmọ̀, ó dá láàmú tí jẹlẹ́bà ògiri. Ìwà rere lẹ̀ṣọ́ èèyàn, orúkọ rere dára júrò àti fàdákà lọ. Orúkọ ti ṣẹlẹ̀ bí kọsọ́kan gbogbo aráyé ṣe orúkọ rere ni. Bọ́mọ̀ndé sunkún wọlé rẹ̀ yọ̀rẹ́ rìn jáde ni. Bàgbàlagbà bá wọlé rẹ̀ dandan ni wọ́n bóyin jẹ́ kí wọ́n tó jáde. Adéọlá ló pè mí tololo tololo. Sharon Gafaya ló pè mí o. Òun ló sọ bí ọlá tó lò ṣe jẹ́. Asunkúnsunkún ojúlówó ọ̀rọ̀ wà níṣẹ́. Káníkù máa ń gbowó, ọ̀n dá mi lójú, ṣebí gbogbo ayé ni wọ́n bá fúnkún lówó. Káníkù máa ń gbẹ̀ràn, Sharon Gafaya ló wọ́n bárakùn tọmọ lọ́jọ́ fún ni. Ikú àwọn anáni ẹ̀ ń bọ̀ra bẹ́ẹ̀ ni ọ̀nà nìyẹn wọ́n bá wọn lédè. Màmá Stephen ó dín gbére ó dánìnà pa lè yọ ọmọ láyé. Màmá Tommy ó dín gbére ó dánìnà kò pàdé dojú àlá ò lè yọ ọmọ. Ìyá bíbá ó tún dìjọ ẹni bá ń jẹ ní ìyá Mẹ̀dínà ó tún dìjọ èèyàn bá ń jẹ èèyàn ó di gbére. Jẹ́ wọ́n kí ọ́n délé nílé bàbá mi Ọlátúndùn ní kìrùn àgùnbẹ́ onílẹ̀ òbí wọn fẹ́rẹ̀ ilé bàbá tó bí ọlọ́mọ. Ogun ra ló níyìn ọmọ olóbì kájà sówó. Ogun ra ló níyìn ọmọ olóbì kájà sọ̀rọ̀. Lọ́lá ogun ra ló níyìn ọmọ olóbì kájà sówó. Ẹ̀yin lọ́mọ ògègè lásán gbàjọ ẹlẹ́gọ̀ tiẹ̀mí lásán táwọn ti jẹ sá. Èmi ọmọ bíi tábẹ̀ ní tirẹ̀ gbà tó gbọ́rọ̀ gbogbogbò èyíkéyìí tẹ́ bá rí lọ́jà ní ẹ̀rà fún mi wálé. Kí n lè rí fi jólóye nínú ìran bàbá tó bí ọlọ́mọ ni. Ẹ̀yin lọ́mọ ẹlẹ́ni àtẹ́ka ọ̀la ṣe wọ́n ní ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Díẹ̀díẹ̀ lóbi ń bá yírọ̀ lókìtì ẹ̀fọ̀n. Èèyàn kò ní jólóye kó dùnrán bàbá yín láyé. Ta ni ó jólóye tó du èyẹ ẹ̀yìn ni ọ̀la wọn máa gbódókòrò nímòye. Ogun ràlú ọmọ olóbìkà já sówó. Ogun ràlú níyìn ọmọ olóbìkà já sọ̀rọ̀ ẹni bá ń já kẹgbà kan ni. Ọlá ọlá tún dùn ẹni bá já méje ẹgbà méjì ní òbí rí. Ẹni ń bá já mẹ́ta ẹgbà mẹ́ta ni. Èèyàn tó ń bá já mẹ́rin ẹgbà mẹ́rin ni. Èèyàn tó bá já márùn-ún ẹgbà márùn-ún ni ó fi nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹni ń bá já méje ẹgbà méje ni. Èèyàn tó bá ń já mẹ́wàá ń lóru bí owó pátá ọmọ atẹ́ni gbogbo àyàbá ogún ràlú ọmọ arìn lọ́sìn. Bọ́ bá ń gbọ́ bí wọ́n bá ń kí ọ, Adéọlá Sharon Kàfáyà ló fowó tuntun ránṣẹ́ lóní wá kí ọ́ndélé kó tún di gbére o. Ìpàdé dojú àlà ò lè yọ ọmọ láyé. Ọlọ́túndíjọ́ ẹni bá jẹ́ ni ó ní iwájú tó ń dojúkọ kó má sòro ẹ̀yìn tó fi sílẹ̀ má bàjẹ́ mọ́ láyé. Ṣé bókìtì ẹ̀fọn ni bàbá yín ti lọ gbẹ̀jọ́ ògùn lọ́jọ́ ọjọ́ sí? Ẹ̀jẹ̀ ògùn tí rán bàbá yín wá gbà ní ọ̀sẹ̀ rí wálé mọ́. Àkànbí mo fẹ́rẹ̀ lé ọmọ èrò òkun ni ọmọ adájọ́ òkúrẹ́ ra. Ọmọ ìgbà gbogbo mo lè fi dún bí awúrẹ́ lókìtì ẹ̀fọn. Ìwọ lọmọ lámúyẹ̀rú ní ẹ̀rú lé ọmọ oṣù bọ́ọ̀rù gẹ̀rìrì gẹ̀rìrì. Ọ̀tẹ̀ ló sọ ìbínú ogun ló sọ ìbínú ogun lọ́ba lé alára jẹ́.
Ọlátúndùn gbogbo ọba balẹ̀ alára jẹ́ kí ni bàbá yín fẹ́ wá délé bẹ̀rẹ̀. Èèyàn tí rè fi wọn gùn bẹ́ẹ̀ mọ́wulẹ̀ mọ́kàndá ni o. Ṣé bá pátá ló balẹ̀ dé Kírun nílé bàbá tó bí ọlọ́mọ. Ìkìrun ọmọ alákùkọ gàgàrà tó lòdù ọ̀nà lọ́jọ́ ọjọ́ sí. Ìkìrun ṣe bẹ́yìn la sọ̀rọ̀ ànádìbà mi ìgbójúmọ́ tó mọ́. Ó di gbére ó dá ìdàpọ̀ ìpàdé dojú àlá ò lè yọ ọmọ láyé. Ó tún ti jẹ́ ní máa jẹ́ ni, ó di jẹ́yàn bá jẹ́yàn. Sharon Kàfáyà ń lo ní ìsòrìn dágbére kó di gbére wà ò lè yọ ọmọ láyé. Iwájú tó dojúkọ kó má má lòdù ní. Ẹ̀yìn tó fi sílẹ̀ kó má má bàjẹ́. Àwọn ọmọ tó bí Elédùmarè á sọ wọ́n dàgbà lágbà, wọn ọmọ ọmọ rẹ̀ wọ́n á dòdò ọmọ. Ó di gbére o, ìpàdé dúdú àlá ò lè yọ ọmọ láyé.